O2 rédíò ó ti àti pẹ́ O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM. God bless you.
Àbí ẹ̀yin lẹ náwó gan?
Tíátà ló ṣẹ́wọ́ sí mi, torí mo sọ fún ilé ẹ̀kọ́ mi ní ajàjàgbara ní mí nílé ìwé. Mo ní akẹ́kọ̀ọ́ kan tá jọ wà ní class, Ṣèyí Àríyọ̀, She Baby. So olórin lòun nígbà yẹn. Ìgbà míì, ṣe mọ̀, tó bá pa kíláàsì jẹ àbí nǹkan kan, tó bá dé being a class captain, àwa bá mi, head of the class, torí ní class wa, bíi class captain 12 ní. Àwọn tó jẹ́ bíi àwọn ọmọ kéèké wọ́n nìkan, àwa tá a dàgbà díẹ̀, àwa náà Ní oṣù.
Ní oṣù.
Class captain oníkálukú ló ní version tẹ̀. So class captain, a máa ń pè ní head of the class.
Class rep.
Class rep, a máa ń pè ní class rep, class representatives of head of the class. So Ṣèyí wá bá mi. Ṣèyí ó jẹ́ èèyàn tó jẹ́ pé tó bá miss àwọn kankan, tó bá wá bá mi pé kí lóun ti miss sẹ́yìn, ọ̀rẹ́ àgbà handout yìí, ó wá gba ilé.
Ìyẹn She Baby.
Ìyẹn She Baby. Ó yá, lọ kà. Then tó bá dásìkò exam, tí n bá ti wọ́n dá, ó yá, máa bọ̀, ẹ jẹ́ ká jọ ṣe gbogbo ẹ̀ papọ̀. Èmi jẹ́dá tó máa ń kó àwọn èèyàn rora, because ṣe wọn pé mi náà ń tajà ni. So mo mú àwa kan tó jẹ́ pé a lọ ń ṣiṣẹ́ níta ká tó rówó school fees san ni. So mo ṣàwápọ̀ bíi team because a gbọ́dọ̀ gbódó ó ti yẹ̀yìn. So ó ti pẹ́ tí mo ti máa ṣe. Then ní department mi, ọ̀tọ̀ ní department tó ń lo slot wa politically. So gbà tí mo dé Osu, mo lọ claim mandate wa padà wá sí department mi. So nǹkan kan ṣàṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ṣá, mo ṣáà kí, mo ṣáà ṣe fíìmù ráńpẹ́ tẹ́ pé everywhere dàrú. Gbàtẹ́ everybody wá ń sá lọ, angle tí màá sáwọ̀ báyìí, Ṣèyí Àríyọ̀ ni mo rí tó ń gbọ̀n ní kọ́nà kan.
She Baby.
Ó kàn gba nídìí ni pé dídé, ó yá, bọ́ síta. Ó ní à, Lizzy jọ, Lizzy, Lizzy jọ, mi ò rí. Ó ní, "Lizzy, wo tó lọ́ọ́ fa wàhálà ń bẹ yóò dé wá bọ́ sí kọ́nà, òun rẹ́rìn. Báwo ló ṣe rí báyìí? Wá wá wá, ṣo máa ṣe tíátà? Wá, ṣo máa ṣe tíátà?" Mi ní kí ló ń jẹ́ tíátà? Fíìmù ó máa good gan. Ìwọ tó lọ fa wàhálà ń bẹ yóò dé bọ́ sí kọ́nà bí wàá rẹ́rìn inú ẹ̀kẹ́ nìkan. So that is how she gave me number. Ó fún mi ní particular number pé kí n kọ sẹ́yìn ìwé mi. So mo kọ sẹ́yìn ìwé mi. Gbàtí mo délé, mo kọ tiẹ̀ júnù. Ọjọ́ kan, mo kàn ń tún inú room mi ṣe, mo kàn rí ìwé yẹn, mo rí nọ́mbà yẹn lẹ́yìn. Mo wá pe nọ́mbà yẹn, wọ́n ní kí n wá sábẹ́òkúta. Ìgbà tí mo dábẹ́òkúta, wọ́n ní màmá gba lecture.
Ta lẹ pè?
Mo pe ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́, Sama.
Sama.
Àwọn náà kọ́ mi níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ rò pé bí Alásàrè, ẹlòmíì rò pé bàbá Láti. Ọ̀gá mi Sama lórúkọ wọn. So ìgbà tí wọ́n dábẹ́òkúta, mo jẹ́ kọ́kọ́ dé, ṣe mọ̀ pé mi student ni mí, tí mo dẹ̀ jẹ́ ajàjàngbara, confidence pọ̀. Bí ọ̀gá mi ṣe rí mi àtàwọn ọ̀gá kọ́kọ́ nípa ọ yóò lè kọ́ tíátà, mo ẹ̀ kọ́kọ́ sọ kínní yẹn fún mi. Mo dẹ̀ hate kí wọ́n sọ pé mi lè ṣe nǹkan. Mo ní màá ṣe sà. Wọ́n ní really? Wọ́n ní ọ̀dà jókòó sílẹ̀ ńlẹ̀. Mo dẹ̀ wọ pant white, ṣòkòtò, mo dẹ̀ jókòó sílẹ̀ ńlẹ̀. So lẹ́yìn ìgbà wọn ní every Tuesday and Thursday mi gbọ́dọ̀ pàjẹ́ nínú mo ti máa lọ sí class. Mo ń ṣàjàngbara.
Ṣe business.
Class rep, mo represent department mi àti faculty mi ní politics. Tí n bá wá dábẹ́òkúta tí mo lọ ṣiṣẹ́ tíátà, wọ́n lè ní kí n lọ rẹwà wá, wọ́n lè ní kí n lọ ra nǹkan kan wá, gbogbo nǹkan tó ṣáà máa frustrate ayé mi. But mo ń cope, mi ò jẹ́ kó. So wẹ́rẹ́ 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 bá ṣe di oní tíátà nìyẹn. Then lọ́jọ́ kan táwọn ọ̀gá mi tí ó mọ orú èèyàn tí mo jẹ́ gangan kan, a wà ní ọjà kan, bóyá Panṣẹ́kẹ́ àbí mi rántí bẹ́ẹ̀. So a wà ní àárín èrò, àwọn èrò pọ̀ gan. Ọ̀gá mi wá ní kí n ṣe nǹkan kan, bí mo wá ṣàṣe kínní yẹn, ó dà pé mi ṣe dáadáa. Bọ́gá mi ṣe gbọ́wọ́ sókè nìyẹn. Ah, báwọn boys ṣe fòun lẹ́ random. Ah, tó fẹ́ bọ̀. Ah, ọ̀gá mi ní ẹ́ àwọn òlélẹ̀ wọ́n yẹ pé meeting ẹ̀ pé ẹ́ ó ń ṣẹgbẹ́ má wá sí mi.
Ẹgbẹ́ kí ni o?
Àwa ò lẹ́gbẹ́. Ṣe wọn pé ìyá ńlá ni mí ní school, ajàjàngbara ni mí. Lára àwọn ìjà tí mo jà ló sú òun náà ni nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ní ìdojúkọ pẹ̀lú àwọn ọlọ́kadà nílùú Àgọ́ Ìwòye. Mo jàjà yẹn àtàwọn èèyàn kọ̀ọ̀kan, Ọlọ́run fún wa jà. Nígbà yẹn, àwọn female student wa, wọ́n ní ìdojúkọ débi pé táwọn ọlọ́kadà bá gbé wọn, wọ́n lè ní wọ́n lọ rape mi, wọ́n lè ní wọ́n lọ pa mí, wọ́n lè ní mí wọ́n rob ẹ̀, wọ́n lè ní wọ́n gba ìwé mi, wọ́n lè ní wọ́n gbó lọ́wọ́ mi. So there was a struggle then.
So many struggles ni mo lead. So orúkọ yẹn, Lizzy, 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 gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ló fẹ́ràn mi gan.
Everywhere.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, tá bá wò dáadáa, lára àwọn tí wọ́n ṣe tíátà tọ́lọ́run fún lẹ́wà dáadáa, Lizzy Anjorin wà nù wọn.
Bẹ́ẹ̀ ni sir. Really?
Ẹwà yìí, ẹwà yìí, nígbà tí ẹ bẹ̀rẹ̀ ńgbà náà lọ́hùn, Ìjó tiẹ̀ bó ló ṣe wúlò fún yín sí, bó lẹ ṣe lò ó sí?
Ẹgbẹ́ mo fẹ́. Actually,
Gẹ́gẹ́ bí ọmọléèwé, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ wọ tíátà, ẹni tó fẹ́ ṣòwò.
Ẹ ṣe, kí n máa parọ́ fún yín, mi ò mọ̀ pé mo lẹ́wà. Mi ò ríra mi bí ẹni tó lẹ́wà. Bí tẹ bá sọ pé òkìkí, mi ò ríra mi bí ẹni tó lókìkí. Mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo kàn ń ṣe bọ́lọ́run ṣe rán mi ni, because tó bá wò pé o lókìkí, ò ní ṣiṣẹ́. Tó bá rò pé o lẹ́wà, ò ní ṣiṣẹ́, torí hours àti òògùn tíṣẹ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Ẹwà ẹ lè fún ẹ láàrin ìṣẹ́jú kan. Tí mo bá rí ara mi bí ẹni tó ní ẹwà, mi ò ní ṣe àjàjàngbara ní school. Téèyàn bá jẹ́ àjàjàngbara ní school, ṣé mo túmọ̀ ẹ̀? Ó dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá jẹ́ àjàjàngbara, ọ̀tá àwọn èèyàn kan ní ẹ́. Bó ṣe jẹ́ ọ̀rẹ́ ọmọléèwé, ó máa jẹ́ ọ̀tá àwọn èèyàn kan. Wọ́n á wá máa dẹ́ ẹ́, wọ́n á fẹ́ mú ẹ, wọ́n á fẹ́ ṣe ẹ́ léṣe, wọ́n á fẹ́ ṣe ẹ́ láburú. So iṣẹ́ àjàjàgbara tí mo dẹ̀ ń ṣe kẹ̀dẹ̀ ní, ó ń mú inú mi dùn. So kò fún mi láàyè àti lọ sí club. Mo dẹ̀ wà nínú ẹgbẹ́ JCI. Ó ní club kan tá a máa ń pè ní JCI. Lẹ́yìn pé a ṣe party ní JCI yẹn, mi ò lọ club, mi ò lọ party, mi ò rìnrìn di òru, mi ò lọ́rẹ̀ẹ́, mi tiẹ̀ lọ́rẹ̀ẹ́ obìnrin rárá, lẹ́yìn àwọn tajọ́ ń kàwé tàbí àwọn ṣíbèbí àtàwọn kọ̀ọ̀kan. Kò lè sẹ́ni tó lè sọ pà wọ́n ń lọ sékòó, wọ́n wá kó wa àbọ̀n kó mi mọ́ wọn lọ ṣe fàájì lẹ́kọ̀ọ́, torí hours tí ẹ fẹ́ lọ fi ṣe fàájì yẹn, mo gbọ́dọ̀ wà ní ọ̀nà rẹ̀ oríta J4 nílùú Ìtẹ̀lé, àbí kí n wà ní Pápá Láǹtó, àbí kí n wà nídìí ìrókò, kí n lọ ta aṣọ fún àwọn customs, kí n lọ kó àwọn aṣọ wọn, kí n kó lọ fún dry cleaners. Ibẹ̀ ni mo ti ń rí change díẹ̀díẹ̀ tí mo fi rọra mi ní school. Mo dẹ̀ understand nǹkan kan ni pé tó bá ń tajà níbì kan, o ò gbọ́dọ̀ bá wọn sùn. Tó o bá bá wọn sùn, o ò ní rówó ẹ gbà, wọ́n á dẹ̀ tún fi ẹ́ ṣe ẹ̀sín. Ìtìjú lè jẹ́ kó o pàdánù geographical area kan. Tó bá yẹ pé ọ̀nà márùn-ún ni mo ti ń tajà, tó bá báyàn sùn níbí, tí ẹni yẹn tí ò bá fẹ́ bẹ́ẹ̀ sùn mọ́, ó lè ṣe nǹkan ìdọ̀tí fún ẹ tí wàá pàdánù ibi báyìí. Tó bá tún lọ bẹ́ẹ̀, tó bá pàdánù ọ̀nà márààrún, definitely ebi máa pa ẹ́. So àti kékeré ni ìyá mi ti fìyẹn kọ́ mi. Bóyá ń kiri ọjà yìí o, má jẹ́ kán ṣe báyìí pẹ̀lú ẹ.
Ọ̀rọ̀ màmá ni.
Bẹ́ẹ̀ ni. So kíní yẹn wà lọ́kàn mi láti kékeré. Anywhere tí n bá ti ń tajà, yes sir, daddy mi sir, uncle mi sir, òun ló lè jẹ́ pé orúnkún mi ò jìnnà sílẹ̀. Ẹlòmíì máa wò pé bóyá ìgbéraga ni, ẹlòmíì máa ní pé bóyá fake ni, pé bóyá Ojú ayé.
Àbójú ayé. àbí kárí Mi.
Ẹ ṣe. Bóyá kárí mi. It's not kárí mi. Ìwà yẹn is part of weapons tí mo fi scale through nígbà tí mo ń kiri ọjà, nígbà tí mo wà ní iléèwé gíga àti secondary school. Gbogbo ayé mi, ìwà yẹn ló jẹ́ kí n scale through àwọn ìpèníjà tí ojú ọmọbìnrin tó bá ń kiri ọjà máa ń rí. Irú àwọn ìpèníjà tí ojú ọmọbìnrin tó bá ń kiri ọjà máa ń rí ni raping. Raping ìmíì, wọ́n máa lọ gé orí ẹ̀, ìmíì wọ́n á lò ó, ìmíì wọ́n á mú ẹ̀yà ara ẹ̀, ìmíì wọ́n á ná àná bọ̀ fún, ìmíì wọ́n á sọ̀rọ̀ sí létí, wọ́n á dẹ̀yìn ẹ̀kọ́ ẹni tó ń gbé ọjà lé lórí, wọ́n á mú lọ máa ṣiṣẹ́ aṣẹ́wó, á kàn déédéé sá kúrò nílé. So ìpèníjà pọ̀ gan fọ́mọbìnrin tó bá ń kiri ọjà. Mo dúpẹ́ pé ìyá mi kọ́ mi, mo dẹ̀ gbọ́. Kò sí ìpèníjà kankan tí mo rí throughout tí mo fi kiri ọjà mi.
Ṣé mo ṣe wà lórí ọ̀rọ̀ ẹwà?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹwà làwọn èèyàn wá rí ni àbíyànjú tó fi ń lè ràn yín lọ́wọ́ nígbà tí wọ́n ń ṣe à ń sá síbi à ń sá sọ̀rọ̀? Ṣé ẹwà náà rí àbí ká àwọn ẹ̀dẹ̀ ń try ẹ jẹ́ ká support ẹ̀?
Ìyànjú àti ọ̀yàyà.
Ni wọ́n rí.
Bẹ́ẹ̀ ni. Mi ò dẹ̀ kí n fowó síwájú. Mo máa ń tajà àwìn dáadáa. Mo máa ń tajà àwìn.
Bá tajà àwìn fẹ́ lòmíì, mi ní rí wọn mọ́. Tí bá tajà àwìn fẹ́ lòmíì, ẹlòmíì á kàn pè mí randomly pé, "À, ó tajà fún mi lọ́jọ́ báyìí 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 báyìí, níbo ló wà?" Ìyànjú pé à akíkanjú, because tẹ bá rí mi bí tí mo kiri ọjà débi ń sìn, kẹ tó ṣẹ́jú, ẹ ti bá mi lọ́nà tó pọ̀ gan. Ṣé àwọn pé gẹ́gẹ́ bí ọmọ tó ń kiri ọjà, tó bá ṣe smart tó lẹ́rù tó gbé sórí ṣe máa fúyẹ́. Tó bá ń rìn dìn, àbí tó bá fi mẹ́lẹ́ ṣe, àbí tó bá nígbéraga, àbí tó bá ń jájú mọ́ customer, àbí òun kanra mọ́ wọn, ọjà ẹ máa pẹ́, ó tún lè má tà, kọjá ẹ bàjẹ́. So ìgbìyànjú, ìwà ìrẹ̀lẹ̀, ìwà ìrẹ̀lẹ̀ àti respect, respect. Ẹ sà, ẹ bá mi rà sà, mummy mi, daddy mi, even ẹni tí ò tó yàn. Nínú àwọn oyè tí mo gbà, oyè kan wà tí mi ò gbọdọ̀ kúnlẹ̀ mọ́ láyéláyé. Yà, nínú àwọn oyè tí mo gbà nílẹ̀ Yorùbá, ilẹ̀ tó ní oyè tó ní ṣe pẹ̀lú ìlú ni, tó jẹ́ pé nínú constitution, nínú nǹkan tó kọ fún wa, mi ò gbọdọ̀, kódà mi ò gbọdọ̀ kúnlẹ̀ fọba.
Really?
Yeah, nínú àwọn oyè tí mo gbà, but mo ṣe kúnlẹ̀ for everybody dọ́là because it has been part of me.
Ṣé kò sì ní àpadà sí pé tó bá kúnlẹ̀ o, ní àṣẹlẹ̀ o?
Kò ní àpadà sí kankan. Irọ́, èmi ò mọ̀ yẹn, lèmi ò mọ̀. Nǹkan tèmi kàn mọ̀ ni wípé wọ́n ní tó bá fi ẹ́ jẹ oyè tó bá jẹ́ odidi ìlú, let's take for instance bọ́ba ṣèlú, odidi ìlú ní ẹ́, tó gbọ́dọ̀ tẹríba níwájú anybody mọ́, tó gbọ́dọ̀ kúnlẹ̀ mọ́ níwájú anybody. Àwọn oyè kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ìlú yẹn wọ́n gbé sí ẹ ní èjìká. Kò ń ṣe ẹgbẹ́ o, kò ń ṣe awo àbí kankan.
Oyè ìlú.
Oyè ni. I don't care about ẹgbẹ́ o, àwo, mi kí ẹ ní, mi bá aṣàwo, mi bá aṣọ̀gbẹ́, mi bá ṣe anything. Níbi tí mo bá yé mi dé, I'm old enough to decide for myself. Wọ́n ti yẹn káwọn kan máa ní ẹgbẹ́ awo ni ẹgbẹ́ mo lè ṣàwo, mo lè ṣọ̀gbẹ̀rì, kódà kò sí ohun tí mi lè ṣe. Ó ti yẹn ti tèmi ní pé káyé tèmi dá, káyé àwọn olólùfẹ́ mi kò dá. But eléyìí tí mo sọ fún yín, nínú àwọn oyè tí mo ti gbà nílẹ̀ Yorùbá, èyí kan wà ńbẹ̀ tí mi gbọ́dọ̀ kúnlẹ̀ mọ́ láyé. Wọ́n mo ṣe ń kúnlẹ̀ dọ́là because ó ti mọ́ mi lára. Kódà àwọn ọmọ tí ò tó mi, kí n tó pàdé wọn, mo ti kúnlẹ̀ kí n tó pàdé ẹlòmíì, "Yes ma, yes sir, yes ma." So ó really ràn mí lọ́wọ́ gan.
Màmá, ẹ kú ohùn látàárọ̀.
Yes sir.
Mo fẹ́ ká sáré lọ sí agboolé tíátà díẹ̀.
Thanks for watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.